Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé àsìkò yìí. A gbọ́ pé ìròyìn wá bá pé Ashley, ṣé pé First Lady Ondo State, wọ́n ní ó lọ kí Naomi. Ó kú ayọ̀ ọmọ wọn àtọkọ ẹ̀, wọ́n wá, wọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n á rí, wọ́n á fún ní gift wọn padà. Wọ́n ní ṣe ni Ashley o, wọ́n ní ṣe ló dé lọ bá, ó tún lọ bá ìyàwó First Lady, ìyàwó First Lady Ondo State pé, "À, ẹ ǹlẹ́ ńbẹ̀ òun, ìyá kìíní kan, nǹkan tó gbé òun wá. Òun gbọ́ pé wá sí ọ̀dọ̀ Queen Naomi, wá kí kú ayọ̀ ọmọ, pé tó bá lè help òun, pé ọgbọ́n tóun fẹ́ dá sí ni pé kí First Lady kó wá sí, kó jọ, kó sin òun lọ sọ́dọ̀ Naomi lẹ́lẹ́kejì, pé kó fi tìtorí tòun. Pé because tóun bá ní kóun lọ kí Naomi, pé Naomi wọn ò ní jẹ́ kóun wọlé. Pé ṣùgbọ́n tí First Lady wá tún sọ pé òun tún wá, wá kí, wá dúpẹ́ pé kò ní burú jù, wọ́n á dẹ̀ tẹ̀lé wọlé. Pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n ò ní tẹ̀lé òun wọlé. Lóòótọ́ ni òun gbọ́ pé Queen Naomi bí ọmọ ìbẹta, pé tóun dẹ̀ ti délé ayé òun, òun ò tí rí ibi tí èèyàn ti bí mẹ́ta, òun ti rí, òun gbọ́ but òun, èyí tó wá ṣẹlẹ̀ ní sàkání òun, pé òun gan tí ẹ fẹ́ fi ojú rí, pé kóun lè tẹ̀lé wọ ilé ọ̀dọ̀ ibi tí Naomi wà pẹ̀lú ọmọ, kóun lọ rí wọn. Òun fẹ́ fún un ní gift náà. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Wọ́n ní ìyàwó governor ní, "Ah, ìtumọ̀ eléyìí, kí n tún padà sọ́dọ̀ Queen Naomi. A ti lọ kí, a ti lọ kí. Èwo dẹ̀ ní kí n tún padà pé kí ni mo fẹ́ lọ ṣe lẹ́lẹ́kejì. Nígbà wo ní kí n tẹ̀lé ẹ. So kí n wá fi iṣẹ́ mi lẹ̀, kí n fi gbogbo ohun tí mò ń ṣe lẹ̀, kí n tẹ̀lé ẹ lọ kí Naomi. Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Mo fẹ́ kí Naomi. Lọ. Ó dé bẹ̀ wọ́n lé ẹ. À, ó ní wọ́n ò ní jẹ́ kó òun lọ. Wọ́n ò ní jẹ́ kó òun wọlé. Kí ló ṣe tó ò ní jẹ́ kó wọlé? Ṣé borogún kan náà ni gbogbo yín? Tó bá dé bẹ̀ wọ́n á jọ wọlé. Ó ní wọ́n ò ní jẹ́ kí òun wọlé nítorí bí wọ́n ṣe, pé wọ́n ò ní jẹ́ kó òun wọlé ṣá. Ìyẹn wá ní òun kẹ̀, òun ò lè lọ o. Òun ò lè fi iṣẹ́ òun lẹ̀. Àbí kóun tún sọ pé òun fẹ́ lọ sọ pé òun fẹ́ tún lọ ṣe. Nígbà tó ti lọ tó ti bọ̀, kóun wá mú ẹ dání, kó wá lọ ibẹ̀. Pé ayé, pé o ò mọ nǹkan tó ń sọ. Pé jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo wàhálà yín, ẹ má kó bá mi. Tó bá mọ̀ pé wọ́n ò fẹ́ kó lọ, ó dó fẹ́ lọ fún wọn gift. Tó bá mọ̀ pé ó fẹ́ lọ fún èèyàn gift, kó lọ. Tó bá dẹ̀ ní kó má wọlé, wà á dẹ̀ padà sí ilé ẹ. Èwo dẹ̀ ni wọ́n ò ní jẹ́ kó wọlé. Bí ìwọ bá ṣe rere ńkọ́ ara kí ayọ̀. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ní woman yẹn lé Ashley bẹ́ẹ̀ nílé ilé ajá. Ìyẹn ní tí wọ́n bá gbà kó wọlé padà, kí ló fẹ́ lọ ṣe níbẹ̀? Wọ́n ò ní jẹ́ wọlé. Bójú òun ṣó máa jẹ́ wọlé. Ẹni tó jẹ́ pé ọ̀tá ẹ̀ ni ẹjọ́ ń ṣọ̀tá láti ìgbà táláyé ti dáyé. Ẹ fi ìgbà kan fún ẹni ẹlẹ́ni ní ìsinmi. Ẹ fi ìgbà kan fún ẹni ẹlẹ́ni ní rest of mind. Ó wá bímọ tán, ìwọ wá sọ pé olóò fẹ́ lọ give fún gift. Irú gift wo nìyẹn? Pé gbé gift ẹ̀ dání pé ó jẹ́ òun pé òun ò ní jẹ́ kó wọlé. Ó ò ní jẹ́ kó wọlé o. Pé therefore, pé kò sọ́nà ńbẹ̀. Kò dẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní ìyẹn le bẹ́ẹ̀ nílé ajá. Kí ló dé tí wọ́n ò ṣe ní lé ẹ?
Ṣèbí gbogbo yín ẹ̀yin olórí. In fact, níṣe ló yẹ kí gbogbo yín pátápátá ẹ̀yin olórí, pàápàá Ashley àti Mariam, ó yẹ kán fojú, kán fọwọ́ bojú. Níṣe ló dàbí àlá lójú yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ó dàbí àlá lójú yín. Àlá, àlá. Bẹ́ẹ̀ ni pé Queen Naomi, ìlérí tọ́lọ́run ṣe fún Naomi, pàápàá jùlọ fún kábíyèsí, fún ààfin Ọ̀jájá, fún Ilé Ifẹ̀, ó wá sí ìmúṣẹ, ìlérí náà wá sí ìmúṣẹ. Ṣé ẹ sọ pé kì í ṣe oṣojú yín, ṣé rí pé Ọlọ́run jù yín lọ? Ṣé rí pé gbogbo wàhálà tẹ̀ ń ṣe òfo. Ilé babaláwo lénìí, ilé babaláwo lọ́la. Ẹ bọ̀rìṣà, bọ̀rìṣà, bọ̀rìṣà. Ẹ ṣe gbogbo ẹ̀, kò gbè yín. Ẹ ṣìkà, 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 kò gbé yín. Ẹ dọ́gbọ́n lóríṣiríṣi, kò gbé. Ah! Àwọn aláìní tìjú. Ah! Ẹ̀yin olórí láàfin, ẹ̀yin aláìní tìjú. Ọlọ́run fi jù yín, Ọlọ́run jù yín lọ fíò, fíò, fíò. Ó jù yín lọ ní rẹ̀. Ah! Mi ì rí irú àjùlọ yìí rí. Eléyìí lágbára. Àṣé lóòótọ́ lóòótọ́. Wọ́n ní tọ́lọ́run bá ń bẹ fún wa, kò sí ẹni tó lè kọjú ìjà sí wa. Ah! Ashley aláìní tìjú. Lọ bá àwọn láfogidi yín. Ṣé ojú ò tì yín báyìí? Ẹ lọ bá wọn kẹjọ lọ, ẹ jọ lọ máa ṣe, ẹ lọ máa ṣe orí burúkú every time. Every time, Naomi o, Naomi o. A fẹ́ kí Naomi wá sí ààfin. Àwọn aláfogidi á ní à, kọ́ kábíyèsí o. Kó fẹ́ kó tẹ̀ tó máa fi fẹ́ Naomi, kó lọ fẹ́ Ashley o, tó máa ṣe kíní. Ǹjẹ́ ọ̀rọ̀ ò ti sọ rẹ̀? Ǹjẹ́ ọ̀rọ̀ pé gbogbo irọ́ tẹ pa mọ́ Queen Naomi, gbogbo ìbàjẹ́ tẹ sọ sí Queen Naomi àtàwọn láfogidi àti Ashley ní látàrí pé ṣe lẹ̀ ń gbèjà Ashley ọmọ yín. Ọlọ́run wá fi àjùlọ hàn yín pé tá bá lé ní bàbá bá ní, pé ìwọ̀n là bá ní ṣọ̀tá mọ́. Ṣó tán bókù o. Ṣó tán bókù o. Ah! Ọlọ́run yìí máa lágbára o. Ṣé rí pé ó yẹ kí gbogbo àwọn olórí láàfin ó yẹ kán fọwọ́ bojú. Àbí tó ń gbọ́ pé Queen Naomi ti bí ìbẹta, ó yẹ kí gbogbo wọn na pápá bora, kán fi régè. Ashley oní kí First Lady Ondo State, ìyàwó Adé kìíní kan ṣe, Ayédatiwa. Ìyàwó Governor Adédatiwa pé kó jọ. Ashley ò tí ẹ ní tìjú. Kó wá, kẹ́ni ẹlẹ́ni wá sin ẹ lọ kó tó padà. Ẹ fi pé gbogbo èèyàn ní ò ní láárí bí ti yín. Tẹ́ ẹ ní ìfun ronú, ẹ ní nǹkan tẹ fi ń ronú. Ìwọ kàn lọ. Kẹ́ni ẹlẹ́ni kó fi ilé àtọ̀nà ẹ lẹ̀ kó wá tẹ̀lé ẹ. Ẹ̀yin olóògùn burúkú yìí, ó tẹ̀lé kó lọ dà nǹkan lẹ̀, àbí kó lọ fi nǹkan, ah ah. Ojú ò tí ẹ ń tì ẹ́. Ojú ò tí ẹ tì í. Báwo ni èèyàn ṣe fẹ́ gbójú gbóyà? Kó lọ síbẹ̀, wọ́n á sọ wípé kó káàbọ̀ àbí báwo. Àbí kán lé ẹ, okay, kán lé ẹ bí tajá. Kán ṣépè fún ẹ, àbí kán fọná lé ẹ lórí. Àbí kán ra omi gbóná tó bá wá báyìí, kán ya dà lé ẹ lórí. Àfi wì kán fi omi gbóná bó ẹ lára bí ìgbà tó ń bó ṣàkì. Nǹkan tó yẹ kán ṣe fún ẹ ni. Ṣùgbọ́n àwọn ẹni ẹlẹ́ni, wọ́n ò ní ṣe bẹ́ẹ̀ nítorí pé wọ́n ò fẹ́ ṣèdájọ́ lọ́wọ́ ara wọn. Nǹkan tó deserve ló ti mọ̀ wípé nǹkan tó deserve ni. O dẹ̀ feel pé gbogbo èèyàn ló ní oró nínú bí ti ẹ. Ǹjẹ́ Ọlọ́run ò tí mú ẹ? Ojú ti tèké yín. Ojú ti tì yín o. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Pé Ọlọ́run wá ti bá wa ṣe. Lára nǹkan tí à ń sọ nìyẹn. Ṣé ẹ̀yin náà rí? Pé a sọ wípé Ọlọ́run wa ò gbéni níjà kẹ́rù ò bo níjà. Ǹjẹ́ ẹ̀rù ò tí bà yín báyìí? Gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi tó wà láàfin. Ẹ tẹ̀lé kí Naomi kó rí mímí.
Ah, ayé yín ti bàjẹ́. Ẹ̀yin èèyàn wa. In fact, tá bá ní ká wo nǹkan tí àwọn èèyàn yìí, àwọn oníṣẹ́ ibi yẹn tó ń ṣe fún Naomi láyé yìí, a máa ní yé sọ̀rọ̀ yẹn tán. A máa wí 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 láti ẹni títí di àìmọye ìgbà táwọn people yìí tó ń fojú Naomi rí. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti gbé wa níjà o. Ọlọ́run ti gbé wa níjà o. Ti gbé Naomi kábíyèsí àti Tadéníkàwò o. Ọlọ́run ti gbé wa níjà. Àwọn kan tí ẹ sọ, nínú àwọn olórí yẹn pé fake ni oyún, pé irú oyún wo nìyẹn? Ó yẹ kó ti bí, ó yẹ kó ti ṣe. Ẹ́, èní oyún ya, ọ̀la oyún ya, ẹ́, ọ̀túnla oyún ya. Wọ́n ṣà, ah, to God be the glory. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Ah, Olúwa ẹ ṣé o torí àwa máa rí di. Iṣẹ́ tí ẹ ṣe yìí lágbára o. Ó lágbára, inú wa dẹ̀ dùn, ayọ̀ wa kún. Ah, ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Ká fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run kó túbọ̀ máa ṣe fún wa. Olúwa ẹ ṣé o. Àwa dúpẹ́. Àwa dúpẹ́ Ọlọ́run ìyanu. Torí orúkọ rẹ̀ la fi ń rí ire gbà. Ah, orúkọ Ọlọ́run la fi ń rí ire gbà lọ́wọ́ bàbá wa. Kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́, ẹ ṣé o, bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ kú àdúrótì o. Ẹ kú etí gbọ́ wa o. Bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wa kò ní dí o. Ayọ̀ ayọ̀ la ó fi máa gbọ́ o. Títí ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.